Nǹkan ṣẹlẹ̀ ṣe rí, ọmọ aráyé ẹ̀ wá gbọ́. Ọ̀rọ̀ yìí tún lè gidi gan, ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ. Ẹ jẹ́ ká jọ̀bọ̀.
Ìṣẹ̀lẹ̀ ńlá, ìṣẹ̀lẹ̀ tó gbẹnu tán, ìṣẹ̀lẹ̀ tó yani lẹ́nu, ìṣẹ̀lẹ̀ ńlá lẹ́tọ̀ ètò ìṣẹ̀lẹ̀ ńlá. Mò ń bọ̀ finally.
Kò ṣẹ̀yìn Ọlọ́run, bọ́mọ aráyé bá ṣiṣẹ́ ibi tán, wọ́n á tún máa ní pẹ́jalẹ̀ jáǹjẹ́ sanra. Olódùmarè ó máa fi àkọ́kọ́ jẹ̀dá ènìyàn ló sọ̀rọ̀ àwọn ọ̀dà tó ní dá. Ẹ máa wí pọ̀lẹ́, ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn mọ̀lẹ́. Ẹ máa wí.
Ẹ máa wí pó lé, ènìyàn lé o. Ẹ máa wí pó lé, ènìyàn ṣòro. Ènìyàn abìdí yànyàn nínú gbogbo nǹkan lọ ń dá, ọmọ ènìyàn ló burú jù. Wọ́n á ṣèkà tán, wọ́n á tún tẹsẹ̀ mọ́rìn, wọ́n á wá máa ṣe bí ẹni pé ẹnikẹ́ni ò rí àwọn. Bọ́ba yóò bá rí ẹ, ṣe bí tọ̀run ń wọ̀ ọ́. Ìwọ òṣèkà tán tẹsẹ̀ mọ́rìn. Ẹ jẹ́ kó yé gbogbo ṣebiṣebi wípé ibi tó ṣe ń jọ̀kan yóò kéré ẹ̀. Ẹ sọ fún gbogbo nàyànnàyàn wípé gbogbo èèyàn tó nà yóò má gbẹ̀sùn ẹjọ́ kan. Bí ìwọ bá níkùn kò ṣèkà, tó o bá rántí ikú gáà kò ṣòtítọ́. Ẹ̀fúnṣetán Aníwúrà, ṣé ẹ gbàgbé ìyálóde ìlú Ìbàdàn nígbà kan? Ṣé ẹ rántí irú ikú tó kú? Baṣọ̀rún Gáà ńkọ́, tó ní kí odindi ọba ìlú ó máa dọ̀bálẹ̀ fóun, Adégoólú Adégoróyè, ṣé ẹ gbàgbé? Kí ló wá gbẹ̀yìn Baṣọ̀rún Gáà? Bẹ́ẹ̀ ni ó ti gbẹ̀yìn gbogbo ẹ̀dá tó bá ti jẹ́ ìkà tí ò ná ní ẹ̀mí ẹ̀dá èèyàn ẹgbẹ́ rẹ̀. Ohun tẹ́ranko ò ní ṣe, àwọn ẹ̀dá èèyàn máa ń ṣe. Ẹyẹ àṣá ò ní pàṣẹ ẹgbẹ́ ẹ̀ jẹ, ẹyẹ àdán ò ní pàdán ẹgbẹ́ ẹ̀ jẹ. Báṣà bá tiẹ̀ ń pa gbogbo ẹyẹ jẹ, bíi tàṣà ẹgbẹ́ ẹ̀kọ́ o, bóyá òun ló bí àbó nǹkan. Bí kìnìún bá ń pa kìnìún ẹgbẹ́ ẹ̀ jẹ, ẹbí kìnìún bá ń pa gbogbo ẹran jẹ, bíi ti kìnìún ẹgbẹ́ ẹ̀kọ́. Bí kòkò tí Yorùbá ń pè ní ajégunjẹran bó bá ń pa gbogbo ẹran jẹ tegun-tegun, kò mà ní jẹ kókó ẹgbẹ́ ẹ̀. Àmẹ́bí ó pa ọmọ èèyàn títí tí á kí ọmọ ẹ̀dá ẹgbẹ́ ẹ̀ mọ́lẹ̀, ẹnu á sì máa dùn lẹ́nu ẹ̀. Níbo la ń lọ, bó la ń bọ̀, bó la dé, ọmọ ẹ̀dá èèyàn? Mo kí yín káàbọ̀ sórí ètò ìṣẹ̀lẹ̀ ńlá tòní. Ìṣẹ̀lẹ̀ ńlá, ìṣẹ̀lẹ̀ tó kọjá làákàyè ẹ̀dá. Ètò yìí là á ti máa ń yànnà lọ́n tó dí kókó. Ibẹ̀ la ti máa ń tú àwọn kókó kókó tá a rò kó dí kókó tó tí ò yé ni. Ẹ gbọ́, ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Ẹ jẹ́ àjọ rìnrìn àjò yìí ní pápápá ká sì lè jọjá sí èbúté ayọ̀. Orúkọ tèmi ò yí padà o, Aláwìyé Adébáyọ̀ Sàbúrì, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta, ẹni tí gbogbo yín mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀. Èmi náà ni mo tún ń kí yín kú lé o nínú ilé yìí. Ojú tẹkú fi ń wò mí ò ní fọ́, etí tẹ́ sì fi ń gbọ́ mi ò ní di, lágbára Olódù Ọba òkè. Gẹ́gẹ́ bí ìṣe wa, Ràbílà Làwà ó ti lọ, ó ti dé o, ó tún ti bá wa mú nǹkan bọ̀. Ó tèmi ò rántí sọ ní kóòtù ní tó ṣẹlẹ̀, ẹ gbọ́ lẹ́nu ẹni tó ṣojú rẹ̀ gan, tó fojú ara ẹ̀ rí, ó sì rí bá wa rí nǹkan mú bọ̀. Ṣùgbọ́n kó tó kan Ràbílà Làwà, mo promise lánàá fẹ́yìn tẹ́ bá wo fídíò mi ní alẹ́ àná, mo ṣèlérí bẹ̀ wípé mo ń ṣe investigation kan lọ́wọ́ lélẹ̀ tó jẹ́ pé tí n bá rí tó bá yọrí, á jẹ́ pé ìròyìn ayọ̀ ni màá mú wá lọ́sàn-án yìí, ẹ̀ lálẹ́ yìí jàre. Tẹ́lẹ̀ tó rẹ̀ dá mi lójú pé mo ti parí ní tí mo fẹ́ béèrè.
Ìròyìn ayọ̀ ni mo sì mú wá. Mo wá fẹ́ kẹ́ ẹ wá nǹkan fìdílé kájọ fetí gbéyàwó ọ̀rọ̀ lónìí. Àwọn èèyàn ń banújẹ́ lánàá lórí ọ̀rọ̀ Adédoyin. Ọ̀pọ̀lọpọ̀ gan pè mí wọlé, àwọn kan sì ń fẹjọ́ mi sùn nínú prógráàmù míì. Mo gbọ́ wípé àwọn kan pè wọlé nínú prógráàmù míì, wọ́n report mi bẹ́ẹ̀ pé mò ń dáyà já wọn, pé mò ń support Adédoyin. Nígbà táwọn èèyàn sọ fún mi láàárọ̀ yìí, mo rẹ́rìn-ín wípé èmi sọ̀rọ̀ ní ìsọ̀rọ̀ tó ń gbèjà Adédoyin. Mo wá rẹ́rìn-ín títí mo ní tó ohun tẹ́nìkan ò mọ̀ kedere ní níwájú Ọlọ́run. Nígbà tí wọn ò sọ̀gbẹ́lù mí, nígbà tí wọn ò ṣépè alábàádì fún mi, kí ni máa ló ń ṣí mi lórí? Tèmi àwa sọ pé mi ò rẹ́ni support, mi ò rẹ́ni ṣègbè lẹ́yìn ẹ̀, àwa jáde Doyin láéláé. Kódà kí wọ́n kì mí mọ́lẹ̀, kí wọ́n láwọn á jù mí sí túbú, àfi tí n bá support Adédoyin. Ìyàmọ̀ gbé gbogbo ara mi sílẹ̀ ni o, tí ń sọ fún wọn pé ọdún mélòó lẹ fẹ́ fún mi láti tì mí mọ́ túbú, torí mo ṣetán láti lọ bó kànràn kémi yìí kí n support Adédoyin. Ohun tèmi mọ Adédoyin sí ni pé Adédoyin ti régi, ó ti gungi, ó ti ré kọjá ewé. Ìyẹn tó bá jẹ́ pé ó mọ̀ pa ikú Timothy. Adédoyin ti gungi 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 gungi, kò ṣọ́ gígùn, ó ti gungi aládìí. Ìyẹn tó bá jẹ́ pé ó mọ̀ pa ikú Timothy, àfi tó bá jẹ́ kó mọ̀ pa ẹ̀. Màá ṣe wá sọ pé mi ò rẹ́ni ṣègbè lẹ́yìn ẹ̀ táwa jẹ́rú arákùnrin. Gbogbo ẹ̀yin tán lẹ́ pè nínú prógráàmù kan tẹ́ ń fẹjọ́ mi sùn tó abanijẹ́ ò ní gbayì, mo fà yín lọ́lọ́run lọ́wọ́. Àmọ́ ẹ̀ gbọ́, kò sáwọn tí ó ṣe bẹ́ẹ̀ ju àwọn ọmọlẹ́yìn Adédoyin lọ. Kò freak mi, kò move mi. Èyí ò ní kí n má sọ tí mo fẹ́ sọ lónìí. Let's go to today's business. Gbogbo ẹ̀yin tẹ́ ń pè mí, tẹ́ ń bú bàbá Fẹ́mi Fálànà, mo fẹ́ fi dá yín lójú pé ohun tí mò ń sọ lórí bàbá Fálànà, mi ò kúrò nídìí ẹ̀ o. Mo fọlọ́run bá búra, mo tún fọlọ́run búra mi tó dá mi lójú dé. Wàláì, bàbá Fálànà, wọn ò báwo ṣe lè sọ Yorùbá yẹn, wọn kì í ṣe ọ̀gbẹ́yìn bẹ̀bọ̀ jẹ́. Ṣe rí ohun tá a bá mọ̀ láàmọ̀, ohun tá a bá mọ̀ láàmọ̀, ohun tí ò hàn sí wa ni ò hàn sí wa. Látànà etí mi ti fẹ́ fàyà. Bàbá, ṣe bẹ́yìn lẹ ń gbèjà bàbá yìí? Ṣe bẹ́yìn lẹ promise wa kó ń bọ̀? Ṣe bẹ́yìn ní kinní kan kinní kan? Ẹ jẹ́ ń sọ kinní kan fún yín. Láti àná tí mo ti sọ̀rọ̀, láti àárọ̀ àná làwọn èèyàn ti ń contact bàbá Fálànà. Kódà wọ́n ti ń ṣe case. Mi rò pé bàbá Fálànà rẹ ni pé àwọn lórí case yẹn tó ti àná yẹn. Ah, àwọn tí ó ní nọ́mbà bàbá yẹn lọ́wọ́, wọ́n pe bàbá. At least àwọn tí wọ́n sọ fẹ́mi pé àwọn ti pe bàbá wá tó 30. Wọ́n á wò pé ìyẹn bàbá yìí kan ṣo ìná, ṣé kò ní máa wò pé ṣóun òṣòro ṣe báyìí? Whereas mo tún fọlọ́run búra pé bàbá yẹn ò kì í ṣe ní èpè. Bàbá yẹn ò ṣe ní èpè o, kì í sì ṣe ẹni tá a lè bú. Mi lè máa fi gbogbo ẹnu sọ ohun tí bàbá yẹn ti ṣe tán, ṣùgbọ́n bẹ́ẹ̀ni kìíní ìbá ní iná jó lórí omi, ẹ pé kí n lọ kérú ẹ̀ wá. Very cheering news tí mo ní ni pé ẹ má jẹ́ kó yà wá lẹ́nu tó bá di ọjọ́ on the 38th, ṣé Wednesday ló bọ́ sí? Bá a bá rí yàtọ̀ ní kóòtù, ẹ jẹ́ ń gbé kalẹ̀ bẹ́ẹ̀. Ẹ má jẹ́ kó yà wá lẹ́nu o tó bá di 30 ọjọ́ oṣù yìí, tá a bá rí yàtọ̀ ní kóòtù. Ẹ wò ó, Púpọ̀ ọ̀rọ̀ ò ṣeé sọ ní fìtílà àfi tí iná bá kú, nítorí pé gbogbo ògiri ilé báyìí ló létí. Ṣé o gba aláǹgbá ló sì dànù délẹ̀ àkúmọ̀ ìtinú run. Ọ̀rọ̀ míì tá a sọ tí ò tún fi fún àwọn enemy camp ní clue kò yẹ ká sọ jáde. Àmọ́ ẹ má jẹ́ kó yà wá lẹ́nu tá a bá dé kóòtù níjọ́ Wednesday tó ń bọ̀, the 30th, tá a bá rí changes ní kóòtù. Gbogbo èèyàn tí Yorùbá ní lówelówe làlúlù ògìdìgbò, ọlọ́gbọ́n ló jó, ọ̀mọ̀ràn ló sì mọ̀ ọ́. Ohun tí mò ń sọ yìí, ó yẹ kó ti yí àwọn ọlọ́gbọ́n tó ń wò mí. Tó a bá dé kóòtù níjọ́ Wednesday, good news ni pé dandan ni a máa rí yàtọ̀. Mo fẹ́ fi dá yín lójú wípé àrídájú wà dáadáa pé gbogbo tú táwọn lawyers yẹn pa ní ìjẹta yìí alánà lórí ọ̀rọ̀ no case, mo láyọ̀ láti sọ fún wa pé eré ọmọdé ni wọ́n ṣe. Ṣé ẹ mọ̀ pé Yorùbá ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ má fà mí lẹ́wùyà, èmi tí mò ń jó aṣiwèrè kọ́? Ṣé ẹ mọ̀ pé kàkọ́ ló máa rojọ́, ìkàdẹ́kọ̀ ló máa dà? Bí kà bá rojọ́, ìkàkọ́ ló máa dà. Mo ń kóòdù àwọn ọ̀rọ̀ tí mò ń sọ lọ́sàn lálẹ́ yìí ni, ẹni bá lè yé ló lè yé. Mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ máa fi òye bá mi lọ. Ìròyìn ayọ̀ ni mo ti ń fún wa yìí, ṣùgbọ́n kí òun ṣe tí mo lè là mọ́lẹ̀. Àníṣe ìkà ló máa rojọ́, ìkà kọ́ ló máa dáa. Ìròyìn ayọ̀ nìyẹn. Débi wípé ìdùnnú wà lẹ lórí ẹ̀mí mi pé gbogbo táwọn Adédoyin ṣe yẹn, àmọ́bi tó bá sí. Àwọn wọn mọ̀bi tó bá sí. Ó yẹ kó máa ti yé yín sá, ó yẹ kó ti máa yé yín mà. Gbogbo èèyàn ló mọ̀bi tó bá sí. Ṣé ẹ mọ̀ pé inú fúbọ́ọ̀ tó máa ń gbá bọ́ọ̀, ṣé ẹ mọ̀ pé referee máa ń wà? Referee inú match tá à ń gbá lọ́wọ́ yìí, ó mọ̀bi tó bá sí. Mí ní sọ́jú bẹ́ẹ̀ lọ. Ó yẹ kó ti yáwó èèyàn. Ṣé rí gbogbo tán ṣe yìí láti àárọ̀ ìbáyìí, inú mi kàn ń dùn níṣẹ́, torí mo gbá research yẹn débi gẹ́, mo rí òkòkòdoro dìmú pé ẹ̀sà Adédoyin ò lè bọ̀ nù tó wà yìí. Àwọn ọmọ ẹ̀tọ́ bá ń gbọ́ mi, ẹ tún lọ ṣe program against mi o. Murder case là ń fà o, kì í ṣe just ordinary case. Ṣe rí gbogbo no case tó ń gbélé yẹn, wọ́n fi ń gbowó lọ́wọ́ Adédoyin ní. Yours truly, mo ń sòdodo fún yín. Àwọn lọ́ọ̀yà yẹn, ṣé mọ̀ pé gbà míì téèyàn bá ṣiṣẹ́ tí kì í ṣe profession ẹ̀, á máa sọ quickly, kò ní sọ professionally. Bẹ́ẹ̀ mi ṣe ń sọ lánàá yẹn, èmi sọ bó ṣe rí lẹ́mìí mi as a novice tí ò ń ṣe lọ́ọ̀yà. Ṣùgbọ́n àwọn tí wọ́n mọ tinú tẹ̀yìn òfin, wọ́n nà án lẹ̀ fún mi báyìí pé bàbá gbàgede má darẹ̀ láàmú wá, òun rí, òun rí, òun rí, bó ṣe yẹ kó rí rè. Nígbà tá a wá pàdé láàrin níbi equilibrium, kódà mo lọ sùjúdù lánàá pé àṣẹ bó ṣe rí rèé. Ọlọ́run á fún ẹ̀yin tẹ́ ń wò mí, Ọlọ́run á fún yín ní làákàyè láti jẹ́ kí n tí mò ń sọ yé wa. Ọbẹ̀ kì í mú ìnìkún àgbà. Gbogbo tú táwọn lọ́ọ̀yà yẹn ń pa, wọ́n gba owó lọ́wọ́ Adédoyin ni. Wọ́n mọ̀ pé máa yín ò ní good case lóòótọ́ o. Angle tèmi fi wò ni wípé as a layman, angle tí mo fi wò tẹ́lẹ̀ ni pé gbogbo ẹ̀rí tí wọ́n mú wá does not point to Adédoyin at all. That was my own layman conclusion. Ṣùgbọ́n àwọn tó jẹ́ professor at law, àwọn tí wọ́n mọ àpàdé àlùdí òfin, àwọn tí wọ́n ti jẹ́ agbẹjọ́rò fún àìmọye ọdún kan tó bírú wa, nígbà tí wọ́n yọ kò mú òkun àtẹ̀dọ̀ jáde, wọ́n lọ yá kémi náà dà áàmúládédoyin jẹ̀bi ẹ̀. Wọ́n níbi tọ́rọ̀ ń lọ nìyẹn. Ooo, Mo wá lókè, ó ti yé mi báyìí. Wọ́n wá ní padà lọ. Ọ̀rọ̀ tó sọ lánàá yẹn pé gbogbo fact kò point towards Adédoyin, wọ́n wá ní padà lọ sí kó lọ sọ fún wọn kó point towards it. Ó ṣẹ̀ wá yé èmi náà ni. Ẹ mọ̀ pé téèyàn ò bá ṣe professional nídìí nǹkan, layman explanation náà ló máa fún un. Ọdún látàlẹ́ àná ni mo ti ń jí sọ, mi ò sọ délẹ̀délẹ̀ bọ̀ lẹ́ni mò ń túṣu désàlẹ̀ kòkò ní pé gbogbo tí wọ́n ṣe yẹn sà kò possible lábẹ́ òfin. Káwá pé màmá Dépèlé náà wá jókòó náà wá sọ pé, well, due to the fact tó wà lọ́wọ́ mi, mo I hereby discharge Adédoyin and acquitted. Wọ́n ní kò lè ṣẹlẹ̀, pé màmá yóò jẹ́ borúkọ ara ẹ̀ jẹ́ kó sọ bẹ́ẹ̀. Ẹjọ́ apá kan la sì gbọ́, wọ́n léèyàn kì í fárí apá kan dá apá kan sí. Ẹjọ́ apá kan, prosecuting ló sì ṣiṣẹ́ tiẹ̀, ó kú defence. The next thing fún wọn ni pé kí wọ́n cancel tí wọ́n sọ yẹn, file irọ́ tí wọ́n gbé wáyé kan cancel, kán wá sọ fún wọn pé ẹ padà lọ, ẹ lọ wọ inú defence tiyín náà fúnra yín, ẹ pé gbogbo ẹlẹ́rìí tẹ́yìn náà ní wa. Prosecuting counsel sì máa cross examine àwọn Adédoyin, oníkálukú wọn sì máa fẹnu rojọ́ tiẹ̀, tó sì máa bi wọ́n léèrè béèrè tó jẹ́ tí wọn ò bá ṣọ́ra, gbogbo wọn ni wọ́n sì máa kú sọ́nà bí èéfín. Àwọn technical questions kan sì ń bọ̀ tí oníkálukú wọn máa dáhùn. Ó dáa, nígbà tó lóòṣè báyìí, kí ló dé tẹ́lẹ̀ ìṣẹ̀lẹ̀? A máa wá gbòògbà èkó ní ìbẹ̀rẹ̀, wọn máa dáhùn ferefere. Tó bá bí wọ́n dé àárín kan, wọ́n sì máa panu mọ́ pé ó gbọ́ ibi ẹbọlẹ̀ yìí dẹ̀ tún bá yọ yìí. Fact sì máa wà tó sì máa fa kò mú òkun yọ, tó sì máa fi establish fact. No case níbo. Àná jẹ́ kó yé mi pé erémọdé ni no case tó ń sọ yẹn. Wọ́n tún wò pé ọ̀nà wo làwọn tún fi lè gbà lọ́wọ́ paymaster. Àwọn mọ̀ kò lówó yìí lọ́wọ́. Ń tèmi rí tẹ́lẹ̀ ọ̀tọ̀, ibi táwọn tó jẹ́ competent lawyers, ibi tí wọ́n bá yọ sí mi ọ̀tọ̀. Ṣé ẹ rí ìwé tó jẹ́ post, ìwé postmortem yẹn, ìwé autopsy yẹn? Àṣetú tó fẹ́ papọ̀ tó bẹ́ẹ̀, àṣẹ indictment tó indict Adédoyin àtàwọn ẹmẹ̀wẹ̀ aṣọ pọ̀. Lóòótọ́ ni wọ́n dárúkọ àwọn Adédoyin, but ẹni yẹn bí mí léèrè, èèyàn bí mẹ́ta ni lawyers tí mo bá deal, wọ́n bí mí ní technical questions mẹ́ta léwé yẹn lórí. Èmi náà dẹ̀ wò wọ́n lọ́yà, ìwọ náà tó bá ká ní lọ́yà ni ẹ́, wọ́n ní ìwọ náà dájọ́ yẹn ká gbọ́. Ah, mo ládédoyin jẹ̀bi ẹ́ náà nìyẹn. Ah, kí ṣe gbọ́ ọ̀rọ̀ lálẹ́, kí ṣe gbọ́ aṣọ lálẹ́ máa sánú òrùn, kí ṣe gbọ́ ọ̀rọ̀ lálẹ́ sọ lórí social media. Ṣe ní code code tí mò ń code yóò á ti yé èèyàn lọ́gbọ́n tẹ̀ ń wò mí. Then wọ́n tún jẹ́ kó yé mi pé àwọn wọ́dà tèmi ń bú yẹn, àwọn wọ́dà tí mò ń kọ́ṣọ̀ yẹn, pé wọn ò treat Adédoyin, wọ́n ní wọn ò lè treat Adédoyin. Mo ní ẹ̀ ọ̀, wọ́n wá sọ fún mi pé lágbájá ọmọ ogbó ni. Mo lọ́mọ Ọ̀ṣun ni. Wọ́n níbo lọ́mọ Adédoyin? Wọ́n níbo ládédoyin tiwa? Mo lọ́ṣun ni. Ẹ́, wọ́n ní tó ṣẹlẹ̀ ní ẹ pé ṣé mi rí pé àmúkùn ẹrù ẹwọ́ ó nísàlẹ̀ lẹ̀ ń wò, ẹ̀ wo kéní olókè lẹ̀ ń wo ẹ̀wò tó ké lọ́rọ́ tí wọ́. Ohun tí mò ń sọ yẹ kó ti yé wa. Wọ́n ní lágbájá ń kọ́ ọmọ bo ni. Mo lọ́mọ Ọ̀ṣun ni. Ẹ́, wọ́n ní ìwé ìwé náà mọ̀ bí tọ́ ọmọ olókè. Àwọn nọ́ọ̀sà ń ṣàkóso prison lóòótọ́, òótọ́ ni. Ẹ gbọ́, mo ṣe bẹ́ẹ̀ yẹn á ti yẹ́yìn ọlọ́gbọ́n. Bọ́dá mi òkè ọ̀hún, ọmọ Ọ̀ṣun ni wọ́n. Àwọn ni wọ́n dẹ̀ ń pàṣẹ fún àwọn tó tọ́jú Adédoyin lọ́wọ́lọ́wọ́. Wọ́n lé àṣẹ wọn ló ń ṣe bẹ́ẹ̀ ń gbèmí náà wà ń bẹ́ẹ̀ lóòótọ́. Wọ́n dàbí kan ṣáà ní prison wa, ẹnìkan ló ṣáà ń ṣàkóso ẹ̀, ẹni yẹn á wá pàṣẹ. Controller general kò gbọdọ̀ rọ àfi tó bá fẹ́ kíṣẹ́ bọ́ lọ́wọ́ òun. Èmi náà wá jókòó, mo wá wò lóòótọ́ pé ó eégún wọn tó ń jó lórí omi, bírọ̀mì tó dẹ̀ ń jó lójú omi ni, onílù ẹ̀ wà lábẹ́ odò. Ká má retí kí wọ́n treat Adédoyin náà gbẹ̀wọ̀n anyhow, torí pé standing order ti wà ńlẹ̀. Wọ́n ṣáà ń wò láti jẹ ẹjọ́ ìgbé A kì í ṣe iṣẹ́ ọgbà ẹ̀wọ̀n báyìí. Celebrated criminal tó fojú hàn, ẹ wà máa treat ẹ̀ bí ẹni pé èèyàn pàtàkì nílùú. Kí ní ṣẹlẹ̀? Mo ṣe wà get tó ń ṣẹlẹ̀ ni. Ẹ má jẹ́ ká blame àwọn tó ń gbádé Doyin wá o. Iṣẹ́ uniform, iṣẹ́ ọkọ̀ rẹ̀ sá ni. Kódà kọ́mọ kékeré tí èèyàn bí fún rẹ̀ kó jẹ́ ọ̀gá àyàn bí iṣẹ́, ẹ gbọ́dọ̀ respect, obey all lawful order lòyìnbó yẹn sọ. Tó bá ṣe Adédoyin bọ́ ṣe ní kọ́ ṣe, wọ́n á charge wọn fún insubordination, wọ́n á fún gbogbo wọn query, torí pé ní tẹ́ ń wò yẹn, ayé kan ní ìlú kan lòun fún rẹ̀. Ẹ tó lẹ́sẹ̀ ju ẹ tó lẹ́sẹ̀ lọ ni, ṣùgbọ́n ẹ tó wá tó lẹ́sẹ̀ jẹ tó tún lẹ́sẹ̀ jẹ tó lẹ́sẹ̀ lọ, òun náà lọ lọ́wọ́ ẹlẹ́dàá. Ó wà ń bẹ́, òun wò wá. Iná rọ̀ bá kálábìlì resort. Ọlọ́run yẹn ń wò wá, ń wo owó iṣẹ́ wa tá à ń ṣe. Ọ̀rẹ́ ò yàtọ̀ sẹ́ni tó àdán tó rọ̀ mọ́gi tó wá sórí kodò. Ẹ̀rọ pé owó tó lọ́lẹ̀ ló wá máa rí bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ Ọlọ́run ẹlẹ́dàá. Ọlọ́run ẹlẹ́dàá ń wò, ó ń wò ṣe wa. So bó ṣe wà yẹn, the man has nowhere to go. Gbogbo ẹnu ni mo fi sọ́gbọ̀ ọ̀pá, mo tún pè wà láìpẹ́ lọ́bì kankan, torí ẹ̀wọ̀n yẹn sọ pé mi ì fẹ́ sọ tójú mi ò tó ni mo ṣe mọ̀ọ́mọ̀ ṣàwọn investigations tí mo ṣe yẹn. I deal with four lawyers, standard lawyers, and I was made to know some things on fact tí mi mọ̀ tẹ́lẹ̀. Àṣenú ẹ̀rí tí wọ́n mú wá, ṣé tó ti indict Adédoyin ti wà ń bẹ̀. Èmi ò ní ṣàlàyé jù bẹ́ẹ̀ lọ. Àṣẹ tó ti gbá Adédoyin tó ti pákọ̀fù sí lọ́wọ́ ti wà ń bẹ̀. Wọ́n wá ní no case fún tani tàná bá dì. Ṣé irú mi náà bá dì tí ó mòfin ni? Irú mi kọ́. He has case o. Adédoyin has case. Àwọn ọmọ ẹ̀ ní case. Àwọn mẹ́rẹ̀ẹ̀rin tó sá lọ yẹn ní kí, àwọn mẹ́ta tó sá lọ ní case. Kódà lára àwọn staffs ẹ̀ ní case, according to the analysis given to me. Mo ní abájọ. Èmi náà dẹ̀ sọ̀kan lánàá tó wà technical tí àwọn lọ́ọ̀yà yẹn commend mi sí pé you've asked a very good question. Tí Moshood ò bá mọ̀ pa case, kí ló dé tó sá lọ? Then ṣé Moshood jẹ́ staff hotel ni? Then why tó fi involve? Báwo ló ṣe involve? So definitely there is CCTV camera, and they made me to realize lánàá pé ṣé mi ò rántí nígbà tí wọ́n pe inspector tó wá jẹ́wọ́ sí kejì, inspector tó wá jẹ́rìí sí kejì sọ ní, ṣé mo rántí pé inspector yẹn sọ pé wọ́n destroy CCTV camera and àwọn recover àwọn CCTV camera yẹn ní ọ́fíìsì Abdulrahim Adédoyin tí ń ṣe ọmọ Adédoyin? Mo lóòótọ́ ni. Wọ́n ní so there is CCTV camera really, but wọ́n wá ní pé ṣé ẹ rí àìtí ìgbé gbogbo àwọn nǹkan ìjáde, wípé defence counsel ò tí ì bẹ̀rẹ̀ prosecution, pé kí n jẹ́ kí defence counsel bẹ̀rẹ̀ prosecution, màá rí tó fẹ́ ṣẹlẹ̀, kí wọ́n mú ẹlẹ́rìí tiwọn náà wá, kí prosecuting counsel kóhùn bẹ̀rẹ̀, kí ló ń pe títí ẹ̀, kó bẹ̀rẹ̀ cross examination ẹ̀, káwá wo kí ló fẹ́ ṣẹlẹ̀. Ẹ ẹ́ rí i pé lọ́nà àwọn tó ṣe fẹ́rẹ́fẹ́rẹ́ yìí, ẹ rí i pé wọ́n kù sọ́nà bí èéfín. Case ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní ṣe rí no case yẹn. Nígbà tó bá cancel ẹ̀ tán, wọ́n á ṣẹ̀ wá bẹ̀rẹ̀ real case. Gbogbo ìta ń ṣe látijọ́ yìí, they made me to realize pé rehearsal lásán la ṣe ṣe. The real case ṣẹ̀ṣẹ̀ wà fẹ́ bẹ̀rẹ̀ báyìí ni. Àṣekò tiẹ̀ tí bẹ̀rẹ̀. Ojú iṣẹ́ la ṣe ń lọ yìí. Wọ́n láṣẹ lọ. Gbogbo ẹni tó bá sọ pé màmá máa dájọ́ Wednesday, màmá ò dá nǹkan kan o. Màmá ò lè dá ẹjọ́ bẹ́ẹ̀. Àwọn lọ́ọ̀yà yẹn fi wọ́n fọwọ́ sọ̀yà fún mi pé ọ̀gbẹ́ni jókòó, ìyá yìí ò gbọ́dọ̀ dájọ́ yẹn bẹ́ẹ̀ torí kì í ṣọmọdé lọ́yìn jọ́ọ̀jì. Wọ́n ní kò lè dá kankan. Mo wá ní wọ́n gbà wọ́n láyè pé ọlọ́kọ̀ gbà wọ́n ní normal thing. Wọ́n sọ èdè yẹn. Then lórí bàbá Fẹ́mi Fálànà tí wọn ò yọjú till date, aṣọ ní reason. Àṣẹ lóòótọ́, in fairness to that bàbá, àṣẹ kò tí ì lè yọjú.
Ẹni bá fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀ kó gbọ́n sí kò ikán ti bàbá láti yọjú. Ọdún mo ní diverse opinion bẹ́ẹ̀. Ẹnìkan sọ fún mi pé tó bá ti fẹ́ yọjú ni wọ́n ti lè yọjú, ṣùgbọ́n wọn ò lè supersede the government lawyer ni. And you know the government lawyer is junior, far junior to him, so therefore he cannot be under him. Ó dẹ̀ wà advisable bàbá láti ṣìjókòó according to the analysis. Ẹjọ́ ẹni tó bá ń fi làákàyè bá mi lọ ní analysis mi máa yé. Ẹ̀rí kó yàtọ̀ síta náà. I am talking technically now. Àwọn tó ń ṣẹlẹ̀ really tó gbọ́dọ̀ ṣẹlẹ̀ ní mo sọ́nsìn. Ẹjọ́ yẹn bẹ̀rẹ̀ débi kó fẹ́ parí. Àwọn defence counsel gbọ́dọ̀ mú ẹlẹ́rìí tí wọ́n wá, wọ́n á cross examine wọn, then wọ́n ṣẹ̀ṣẹ̀ wá fàbọ̀ bá àwọn criminal gangan, àwọn accused person gan, sorry, àwọn suspect gangan. Àwọn náà máa sì jẹ́rìí, wọ́n sì máa sọ tinú wọn. Ṣé ẹ wá rí láàrin yẹn, ìmí máa kú sọ́nà bí èéfín, kò ní mọ̀gbà tó máa jẹ́wọ́. Kódà àwọn kan wà, ìdálọ́ ìdàbọ̀ yẹn lòmíì ti fẹ́ jẹ́wọ́ nu wọn. Ó dẹ̀ di dandan ká gbọ́rọ̀ lẹ́nu wọn kí wọ́n jẹ́wọ́. A jẹ́ pé ohun tó yẹ ká máa ṣe ń sìn ni pé ká máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Kì í ṣe ìbànújẹ́ rárá. Láwọn fún àlémù aláwùn ya sànù, a ní rí ìbànújẹ́, àdẹ̀ ní rí payà. Ìbànújẹ́ kọ́. Ṣé ẹ rí gbogbo wọn gbé press dìde, wọ́n ń tún image adé wọn náà mọ̀ọ́mọ̀ máa ṣe bẹ́ẹ̀ just to distract us. Wọ́n yẹ ká tẹ̀ máa kọ bí ara sí wọn àti ẹ̀ nídìí ká tẹ̀ máa láàárín wọn. Let them turn themselves even to newspaper. Káwọn gan di newspaper tàyé máa máa kà wọ́n. Kò ní effect nínú ẹjọ́ tó wà nílẹ̀ yìí. Àní káwọn fúnra wọn sọra wọn di newspaper sẹ́ tí ayé máa máa kà kọ́ máa kà wọ́n báyìí lójoojúmọ́. Kò ní effect kankan nínú ẹjọ́ tó wà nílẹ̀ yìí. Ẹjọ́ tó wà nílẹ̀ yìí gangan jẹ́ ẹjọ́ ẹdìyẹ gbẹ́ sójà gbádìyẹ, ó ju ẹjọ́ yẹn lọ. It's a celebrated murder case, confirmed murder case. Wọn náà ọlọ́pàá tó jẹ́rìí yẹn tó sì ń padà bọ̀ wá jẹ́rìí mi, torí ẹjọ́ sì máa kọ wọn. Finally, autopsy tí wọ́n ṣe, tá à ń pè ní postmortem, tẹ́ ẹ̀ bá gbàgbé, àwọn lọ́ọ̀yà yẹn rí dínkù dókítà yẹn. Kódà wọ́n fẹ́ẹ́ pè ní unqualified doctor pàápàá. Iṣẹ́ autopsy yẹn ní ṣe pọ̀ o, ó ní ṣe ó pọ̀ gan. That is why tí nǹkan kò gbọdọ̀ fi touch autopsy yẹn. Ẹni yẹn fa àwọn kò mú òkun kan yọ fún mi lánàá pé ṣé mi gbọ́ nǹkan autopsy yẹn sọ ni. Wọ́n ní wọ́n lọ lo èdè kan bẹ́ẹ̀ tèmi fúnra mi ò rí tú tí ò yé mi. Wọ́n ní traumatic kìíní kan pè bákan, mo ti tún gbàgbé. Wọ́n ní tó mì ní pé wọ́n jí lọ́rùn pa. Wọ́n ní dẹ̀ni egun fẹ́mu ẹ̀, egun ẹsẹ̀ tó kán, egun tán tó kán dànù yẹn, wọ́n ló mì ní wípé ó struggle pẹ̀lú wọn, wọ́n dẹ̀ fẹ́ gbẹ̀jẹ̀ lára ẹ̀. Wọ́n ní wọ́n kán egun yẹn, wọ́n drain ẹ̀jẹ̀. Ṣé bẹ́ẹ̀ mi náà gbọ́ pé wọ́n drain? Wọ́n ní wọ́n dẹ̀ tún, wọ́n ní wọ́n dárúkọ ọ̀bẹ yẹn, bóyá surgical blade àbí kíní kan lọ́lọ́pọ̀ ọ̀bẹ yẹn. Wọ́n ní wọ́n lò sí ẹ̀gbẹ́ yẹn láti fi gé ẹ̀gbẹ́ yẹn kó tún drain bẹ́ẹ̀. Ọlọ́nà méjì náà ti ẹ gbọ́, kò sí bọ́ irọ́ náà ń pa. No case bí báwo. Sọ́wọ́ àbúrò Timothy ni wọ́n ti bá fóònù Timothy ni. Ṣé wọn ò bẹ́jẹ̀ nínú duvet ni? Ṣé wọn ò fi aṣọ ẹlẹ́jẹ̀ yí Timothy ni? Ta ló yí, ta ló sin, ta ló yẹn pọ̀ gan. So therefore, kò possible, they are going nowhere. And mo tún fẹ́ fi gbogbo ẹnu bẹ̀ yín, gbogbo ọmọ Nàìjíríà, wípé ẹ má bà wọn sí ń bẹ̀ o nínú àwọn tí wọ́n bú bàbá Fálànà.
The man has done more than enough to expect. Gbogbo ẹnu ni mo fi sọ. Ẹni bá fẹ́, ẹni tí ò bá dá lójú, ẹ má gbàgbọ́. Kì í ṣe gbogbo aṣọ lèmi máa sá lóòrùn bíi, but he has done more than enough. Mi ní sọ jù bẹ́ẹ̀ lọ. Mo tún tún sọ, Falana has done more than enough. Bàbá yẹn is really really trying. Ó dẹ̀ nídìí tí wọ́n fi lè dúró pé àwọn yọ sí court just like that. But àsìkò tí ń tó bọ̀ sí, mo tún tún sọ, tó bá dijọ́ Wednesday tá a bá rí yàtọ̀ sí ní tá à ń rí tẹ́lẹ̀, kó má yà wá lẹ́nu. Ẹ jẹ́ àdókè lọ́hùn. Tẹ́ bá máa padà dé, Ràbílà làwọn àti dé, mò ń bọ̀.
Èrò tó ń lọ sókè òkun, ẹ̀yìn dà? Ságbàsúlà ti máa wálé iṣẹ́ tó kójú òṣùwọ̀n láti bá ní ṣètò ìwé ìrìnnà ní kókó. Ọpẹ́ o. Ṣíṣe ìwé ìrìnnà dìrọ̀rùn, ká bá ní ṣètò ilégbèé fún ìgbádùn àkókò ìsinmi lẹ́nu iṣẹ́, ìrìn àjò afẹ́ fún àwọn akẹ́kọ̀ọ́, lílọ sí Mẹ́kà òun Jerúsálẹ́mù, ó fẹ́ lọ kàwé lókè òkun, iṣẹ́ kíkọ́ lókè òkun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. First Excellent Able Travels and Tours Limited, wọ́n gba òǹtẹ̀ lọ́dọ̀ ìjọba pẹ̀lú àwọn àjọ elétò ìrìn àjò ojú òfurufú. First Excellent Able Travels and Tours Limited, àwọn gan lọ́ba láti bá wa dòwò pọ̀. Ẹ lè pe 09055052472. Ẹ sì lè ti àtẹ̀ránṣẹ́ sórí +639 174 163 562. Wọ́n wà ní nọ́mbà 45 Ṣókẹ́nuwé, Òkè Ìjẹun, Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn. Ẹ lè kàn sí www.excellenttravels.com.ph. First Excellent Able Travels and Tours Limited, ìrìn àjò dìrọ̀rùn.
Ẹ káàbọ̀ padà. Mo máa ń sọ gbogbo ìgbà pé ẹni tó lọ Ọ̀yọ́ ló tọ̀yọ́ bọ̀. Ẹni tí ó sì ròyìn ogun, ẹni tó lójú ogun ni. Ẹni tí ó sì lè wá tó lójú ogun tí ó wàá ròyìn ogun, ajẹ́ni tí ó kù sógun. Ọlọ́run bá mi sọ Ràbílà Làwà àtàwọn crew tó kù, Ọlọ́run bá wa sọ wọn dé láyọ̀ àtàlàáfíà láìsí wàhálà. Tó ohun tójú rí, bóyá mo sọ dáadáa àbí mi ò sọ dáadáa, Yorùbá ní ẹnu oníkàn láti gbọ́pọ̀ ọ̀hún. Ẹ jẹ́ á gbọ́rọ̀ lẹ́nu Ràbílà Làwà, ohun tó mú bọ̀ fún wa. Ràbílà, bó lọ.
Lákọ̀ọ́kọ́ náà, mo kí bá mi o, Ọlọ́run máa jẹ́ ká máa rí yín bàtà.
Ìbàjú o.
Ẹ ṣeun wọ́n sà. Ẹlẹ́ẹ̀kejì ni pé ẹ̀yin tẹ́ ń wò wá, tí ẹ jẹ́ olólùfẹ́ BGI TV, a dúpẹ́ púpọ̀ fún ìfẹ́ tí ó wà diluted àti belief tẹ́ ní nínú wa. A wà ní court lánàá lóòótọ́. Àkọ́kọ́ ọbẹ̀ ni pé orúkọ tèmi ni Moríire Rẹ̀bílà Lawal, reporter BGI TV káfàtà. Ọlọ́run náà ló ń fún wa ṣe. Nígbà tá a dé court lánàá, a mú fídíò píníṣín kan wá kókè kẹ́ ẹ rí bí kóòtù ṣe wà lóòótọ́, nítorí ó ṣe díẹ̀ kí mọ́tò tó gbé Abdulrahman Adédoyin dé àtàwọn tó kù tó ń pè ní co-defendants. Ìgbà tó máa di nǹkan bíi 9:30 something, ìyá ti dé lóòótọ́ sínú ọ́fíìsì, ṣùgbọ́n wọn ò tí ì sí lórí sitting nígbà tí wọn ò tí ì ráwọn Adédoyin, wọn kó wọn dé. Ìgbà tá a gbọ́ siren, kí ni iṣẹ́ tiwa bí kò ṣe pé ká má bọ̀ wá fún yín gẹ́gẹ́ bó ṣe ṣẹlẹ̀? Ọlọ́run kádàrá pé yes, a ní free hand láti access ibi tí mọ́tò yẹn máa gbà pátá la cover fún yín. Bọ́n ṣe drive in wọlé, bọ́lẹ̀ ṣe bọ́lẹ̀, Green Maria ó wà lẹ́yìn, Hummer ó wà wájú. Hummer yẹn nìkan ni Rahman Adédoyin wà nú ẹ̀ tó ti bọ́lẹ̀ láìsí handcuff lọ́wọ́, pẹ̀lú aṣọ funfun àti kíní ọrùn tí wọ́n tó tó sọ́rùn. Àwọn Nigeria Correctional Officers, wọ́n lè tẹ̀lé bọ́lẹ̀ àtàwọn security personnel táwọn àbẹ̀. Kudos to you guys. Aṣọ ẹ̀ mọ́ tónítóní bẹ́ẹ̀ tó ṣe ń bọ̀ láti Aram Láti Mecca.
Láti Mecca. Ó tó wọ bàtà white shoe.
Bẹ́ẹ̀ ni.
Ó wọ shoe white.
Ọjọ́ Jímọ̀ ni.
Ọlọ́run.
Ìgbà tó máa ṣí Green Maria, àwọn other defendants, àwọn iná bọ́lẹ̀ Ó wá dàbí ìgbà Bẹ́ẹ̀ ni.
Wọ́n kó síbẹ̀. Ọmọ bus ni wọ́n fi gbé òun wá. Ẹ̀ as a minister.
Ó wá dàbí ìgbà tí ẹni tí Sàárà yọ sí tọ́ni kó wọṣọ white, pé kó wá fáwọn bàbíyá lówó. Bẹ́ẹ̀ ni àwọn co-defendant ẹ ṣe rí sí Adédoyin. Ọlọ́run bá ń rí wa o, ó dẹ̀ mọ àníyàn everybody. Thank God pé yes, ọ̀tọ̀ ní kéèyàn jẹ́ mùsùlùmí, ọ̀tọ̀ ní kéèyàn jẹ́ orúkọ mùsùlùmí kí ìwà ẹ̀ má dáa. Ọlọ́run á wọlá gbogbo sábàbí orúkọ yẹn pátá, á fi ṣe ìdájọ́ lórí oníkálukú. Ìgbà tó kọ́kọ́ yá, Àwọn mẹ́fà yẹn bọ́lẹ̀. Ìgbà tó tún yá, Adédoyin move, security yẹn move. Lóyún àná, ààrí bọ́n ṣe máa ń gbébọn yẹn tó fi máa bójú ẹ̀, wọ́n filẹ̀ ní. Ẹ ṣeun gan, adúpẹ́ o, Ọlọ́run á kún yín o. Ń bá rí bàbá tí wọ́n tọwọ́ bọ àpò, wọ́n mú tẹ̀síbà jáde. Àá asàyàfún láì lẹ́fẹ̀fà ní àbí ṣùgbọ́n láì akínyìn pẹ́ káàbọ̀ fúnra yín náà lẹ wọlé, adẹ̀fihàn yín. Ìgbà tán lẹ wọlé kò pẹ́, Ìyáàfin Adépèlé Òjó, mọ́mi, God bless you more. Experiences yín tẹ́tí tí ń ṣe ẹjọ́ yìí, Ọlọ́run tó máa bless yín more. Ìgbà tí ìyá máa jókòó, tí ìyá ní gòkè yẹn tó máa ń ka proceedings, nǹkan tá a bá ní ní court lé.
Court clerk.
Court clerk, thank you baba. Ẹ ti nímọ̀ jù nítorí ẹ̀ lẹ́sẹ̀ pé ní gbàgede ìmọ̀. Ọlọ́ọ̀bá lọ́ba tó nímọ̀, ṣùgbọ́n wọ́n máa ń fáwọn tó bá fún ni. Ìgbà tí court clerk pé ẹjọ́ tó wà nílẹ̀, wọ́n dárúkọ wọn bó ṣe máa ń dárúkọ wọn. Àwọn SAN bá dìde sà. Ẹ a wá sí bíbá láti wá ṣe nǹkan ju pé application tá a seek fún ní last time tẹ adjourn case di àná Jímọ̀, òun la fẹ́ submit fún yín màmá. A no case submission, wípé kò sí nǹkan kan tẹ́ fẹ́ bá wa sọ lórí case pé Adédoyin mọ̀ nípa ikú tó pa olóògbé Timothy Adégòkè. Àwọn first SANs yẹn méjì yẹn náà represent Adédoyin, Abdulrahman Adédoyin. Wọ́n sọ lọ síwájú bí ìgbà tá a bá ń fẹ́ máa gba bọ́ọ̀lù lẹ́yìn lọ́wọ́ ara wa. Wọ́n sọ yẹn tán, the next defence attorney, wọ́n mọ orúkọ ara wọn, àwọn náà dìde pé defendant táwọn represent o, kò sí nǹkan kan tó mọ̀ nípa ikú tó pa Timothy Adégòkè. Mi wá síbẹ̀ láti wá dárúkọ, àti mọ gbogbo wọn láti bẹ̀rẹ̀ case yìí tó fi kárí gbogbo àwọn defence attorneys tó jẹ́ SAN pátá. Gbogbo wọn, wọ́n agree láti tender a no case submission. Àwọn ará kóòtù kan ti rẹ́rìn bá ṣe ń gbọ́ gbogbo a no case submission, ẹ̀sùn apànìyàn. Ah ah, iṣẹ́ yín lẹ̀ ṣe lóòótọ́ o, iṣẹ́ yín ni o, iṣẹ́ yín ni. Ọ̀rọ̀ yín dàbí àwọn tó ń gbá bọ́ọ̀lù ní Nàìjíríà àti Ghana lánàá. Ọ̀rẹ́ ní gbogbo wọn because they are all colleagues on the field of play, but tó bá ti pé kán defend the three points, they are to do their job beautifully and professionally. Ẹ ṣiṣẹ́ yín, àwa dẹ̀ mọ̀ pé yes, bẹ́ẹ̀ ṣe ó ṣe kẹ́ ṣe náà lẹ́yìn ṣe. Ìgbà tó wá kan prosecuting counsel, ìyẹn Ọmọ́sùn, ẹ̀yin náà ṣiṣẹ́ yín lánàá. Ó tiẹ̀ tọ́lá yóò kí n fún yín ní mark, tí n bá láṣẹ láti fún yín ní mark sà, máa fún yín ní 95.
Ìyẹn Ọmọ́sùn.
Ọmọ́sùn. Àwọn kan tó wà lẹ́yìn, wọ́n tún gbé mọ́múrì kan jáde pé, "Ah no, this man don do good thing today." Sí pé Nǹkan tó ṣe ni pé ó ń takù àwọn defence attorneys yẹn pé ẹ ṣe máa sọ wípé No case lórí pathologist tó wá síbẹ̀ lánàá.
Kí làwọn nǹkan tó ṣe? no case.
Àwọn defence attorneys wọ́n sọ pé pathology yẹn, I mean pathologist yẹn, kò mọṣẹ́ ẹ̀ níṣẹ́. Ìgbà táwọn fún ní cross examination, ìṣe ló ń gbọ̀n tí ó fẹ́ máa shiver, tí kò ní confidence tó. Ó péré ní pathologist, ẹ̀yin tí ẹ dẹ̀ ṣe chain of analysis yẹn lórí autopsy, wípé wọ́n nìkan ló kéré jù, ó ṣe wá jẹ́ pé wọ́n nìkan ló wá sign ní kínní. Prosecuting counsel wá ń jẹ́ kó yé wọn pé, I mean, it is a joint signature, wípé okay, fine, a ti parí nǹkan tá a fẹ́ ṣe, a ti rí result ẹ̀, ó yá, append signature síbẹ̀ tí ẹ dẹ̀ ṣí lára wẹ́ nígbà tẹ́ ẹ̀ ń ṣe àwọn cross examination yìí tó rí bẹ́ẹ̀. Ọmọ́sùn wa ń rán wọn létí lánàá yẹn, àwọn defence counsel, pé ẹ má miss ọ̀rọ̀ tẹ́ ń sọ o. Ìyá ti kọ gbogbo kíní sílẹ̀, ẹ tender a no case application tẹ́ fẹ́ tender. Wọ́n ṣà tender ẹ̀. Ìgbà tí Ọmọ́sùn tún wá fún wọn ní correction lórí àwọn.
Ẹ má tí lọ mbẹ, ẹ má bínú.
Okay, sir.
Mo gbọ́ pé àwọn lọ́ọ̀yà yẹn lánàá, wọ́n sọ pé ẹni tó ṣe autopsy yẹn, wọ́n ní he brought the result from his head, àbí wọ́n lóyìnbó kan lánàá.
Bẹ́ẹ̀ ẹ wọ́n pé nǹkan tó rò.
Ẹ wọ́n ní Ẹ fi àdàbọ̀.
Fixed opinion. Fixed opinion.
Wọ́n ní he did fixed opinion to the result.
Opinion. To the result.
Kí náà fàdé bẹ́ẹ̀?
Nǹkan tó fàdé bẹ́ẹ̀ ni pé during cross examination, ìkànnú àwọn attorneys tó jẹ́ defence counsel tí ó ń defend the, I think, the third and the sixth defendant, ó ń jù sí pathologist yẹ pé ṣé látòrí ẹ ló ti ro result yìí tó ń kà fún wa yìí?
Result tó ń kà fún wa
Pathologist wa ń dá lóhùn pé àpapọ̀ professors àti doctor tóun jẹ́ Nínú line pé àwọn fẹ́ ṣe autopsy yìí, kò dẹ̀ ń ṣe àkọ́kọ́ tóun máa ṣe autopsy rí leléyìí ní life òun. So nǹkan tẹ́ ń béèrè ni pé bóyá nǹkan tóun dàrú
lórí ara òun.
Lórí ara òun yàtọ̀ sí nǹkan tí àwọn jọ mọ̀ papọ̀ pẹ̀lú àwọn professors tí wọ́n go in line with the autopsy Report àti analysis tí àwọn ṣe àti test lára olóògbé Timothy Adégòkè.
report. àti
Nǹkan táwọn dẹ̀ rí pátá làwọn jọ collate yìí. Èèyàn kan ṣáà ló bá tender ní court as a witness. Ẹ lè expect kí gbogbo àwọn professors yẹn kọ́ wá line up pé ẹ mo fẹ́ sọ part ilé, mo fẹ́ sọ part ilé, nígbà tí wọ́n ti document ẹ̀, report ni òun náà fẹ́ dàrú lánàá pé pathologist yẹn ó rò látòrí ẹ̀ pé fix kínní. Wọ́n tún quote dictionary kan pé nǹkan tí dictionary yẹn sọ lélẹ́yìí. Nígbà tá a kì í ṣe layman, layman gan ó níbi tọpọlọ ẹ̀gbọ́n gbọ́dọ̀ mọ nípa pé kéèyàn ní idea nípa terms àti knowledge, which Ọmọ́sùn ó clarify ẹ̀ tẹ́ pé yes, ó fẹ́ di brouhaha ìyẹn bí fún mi kí n gbà á.
Jiyàn, àríyànjiyàn.
Àríyànjiyàn. But thank God for the presence of Ìyáàfin Adépèlé Òjó. Àwọn correct the defence counsel yẹn àti prosecuting counsel pé ṣèbí wọ́n ti sọ pé àwọn fẹ́ submit no case submission, ìwọ́dẹ̀ sọ̀rọ̀ sìn, ẹ jẹ́ ká ṣe àwọn ọmọ ibi táwọn fẹ́ gbé ẹjọ́ ìgbà. Kò ń ṣe nǹkan tẹ́ bá sọ ló máa determine nǹkan tí àwọn máa judge pé bóyá ẹ fẹ́ fi ọ̀rọ̀ sáwọn lẹ́nu. No, kẹrẹ̀ má gbàgbé, àwọn máa sọ fún yín pé àwọn ò mọ anybody rí nínú case yìí. Wọ́n pa àwọn pé káwọn wá sit ní káwọn dẹ̀ dá ẹjọ́ yìí. Ẹ ká ṣe bó ṣe ká ṣe because we are all learned colleague. Bí a ṣe ń address gbogbo wọn nìyẹn.
Tó mo rí kinní kan ní àná àti the last court ẹ lọ.
Okay, sir.
N tí ò ṣẹlẹ̀ rí tẹ́lẹ̀ òun ni kọ́ máa gbá Adédoyin bọ̀ báyìí, kí ọ̀kan wá gbé kámẹ́rà kó máa lóhùn kámẹ́rà ẹ̀, security àti lé wọ́n á ti lé já. Kí ló dé kò sírú ẹ̀ ní àná àti the last court?
Mo fẹ́ ká fi kudos sí ọ̀dọ̀ àwọn Nigeria Correctional Center or Services Officer or Service Officers, àwọn tó wà ní ọgbà ẹ̀wọ̀n tó máa ń gbé Adédoyin wá. Ó dàbí pé wọ́n ti ń rí yarnings táwọn Nigerians àti ọ̀pọ̀ èèyàn tó ń sọ nípa treatment tó máa ń ṣe. Ó ní àwọn ọlọ́pàá kan pẹ̀lú arms tó yẹ pé arms yẹn, bígbà tí èèyàn bá ń lọ sójú ogun ni wọ́n máa raise ìbọn yẹn báyìí láti fi cover, ṣùgbọ́n
Ṣọ́ra àwọn tẹ̀yìn wò lọ́lọ́pàá yẹn, ọlọ́pàá kó arm guard prison yẹn.
Fine, ẹ mọ̀ pé ẹ̀yin náà lẹ lọ síbẹ̀.
Àwọn arm guard wọn.
Àwọn arm guard yẹn, Wọ́n máa ń ṣe kinní yẹn.
Àwọn arm guard.
Bóyá bàtà wà pé pressure pọ̀, ẹ má yẹ ká máa ṣe kinní yìí kó má bàa stain ní integrity náà ṣe feel free. Okay, tá bá tiẹ̀ sọ pé àwọn press wọ́n ní access láti cover àwọn six other defendants, who is Ramon Adédoyin tí wọ́n lè cover? Wọn lè obstruct wa láti jọ yẹn. Lóòótọ́ lè ṣàkíyèsí àwọn ọ̀dẹ́ gbádùn ẹ̀ bẹ́ẹ̀, because ẹni tó bá ṣẹ̀ tó fi ẹ̀sùn kàn, ó yẹ kí a jẹ́ kí aráyé rí, because press are the intermediary in the court to the public. Nǹkan tèmi rí nìyẹn. Bóyá wọ́n adjust pé kì í káwọn yéé ṣe bẹ́ẹ̀ mọ́ nǹkan tí a fi enjoy pé à ń rí kámẹ́rà yẹn lò.
No case tí wọ́n wá sọ yìí,
Bẹ́ẹ̀ ni sir.
Wọ́n submit nǹkan kan fún màmá náà.
Wọ́n submit no case yẹn gangan.
Fáìlì yẹn.
Fáìlì yẹn fún màmá. So ìkọ̀kan nu wọn, one by one, wọ́n dìde tọ́lẹ̀ ń sọ pé yes, a ti mú nǹkan tá a request wa pé a fẹ́ submit lé ní fún yín. Màmá dẹ̀ gbà wọlé lóòótọ́, but màmá wa sọ fún wọn pé kíkọ́ máa sọ lórí defendant kọ̀ọ̀kan lẹ́fí claim pé kí ni no case lórí ẹ̀. Wọ́n wá sọ dé point kan pé Ramon Adédoyin, nǹkan kan tó kàn ṣe nínú case yìí láti bẹ̀rẹ̀ wá títí di àná yẹn ni pé ìgbà táwọn detective tó dé hotel ẹ̀ tó ń béèrè nípa receptionist tó accept olóògbé Timothy Adégòkè, wípé tó bá yẹ pé Abdulrahman Adédoyin jẹ́ ìka èèyàn, kò ní ever assist àwọn ọlọ́pàá pé kán ní access sí any of the receptionists, wípé nǹkan kan tí àwọn kan rí pé nínú evidence tó ti mú wà exhibit tó kàn fi mention Ramon Adédoyin, pé Ramon Adédoyin kò mọ̀ nǹkan nípa ikú Timothy Adégòkè. Ìyẹn ní the second defence Anthony tó wà pẹ̀lú àwọn Adédoyin, ó sọ pé oníbàárà òun, ìyẹn mi ò fẹ́ mo lè dárúkọ, Chiefuna.
Magdalene.
Magdalene Chiefuna. Ó ní Chiefuna ò sí mbẹ̀ lọ́jọ́ tí Adégòkè, Timothy Adégòkè tó wá sínú hotel, wípé ó resume against the following day ni Timothy dé hotel yẹn ní ọjọ́ Jímọ̀, ó lodge, wọ́n dẹ̀ fún ní room, wípé ẹlòmíì ló welcome ẹ̀ sínú hotel yẹn pẹ̀lú receipt tí wọ́n fún àti room tí wọ́n fún. Chiefuna ṣẹ̀ṣẹ̀ resume sí duty ní the following day. Bí nǹkan tí defence counsel yẹn sọ, òun ni mo sọ o, wípé so ẹni tí ò rí Timothy Adégòkè, báwo ló ṣe fẹ́ mọ irú ikú tó pa Timothy Adégòkè? Wípé kẹ́ ẹ máa gbàgbé, àtàbújá ló ti gbéra. Àwọn family ẹ̀ sọ nígbà tí ìyàwó ẹ̀ sọ̀rọ̀, ó quote ìyàwó, èmi náà quote òun náà sí, ó tún quote ẹ̀gbọ́n ìyẹn Gbadé, wípé Gbadé àtìyàwó wọ́n sọ nínú ọ̀rọ̀ tó give as witness pé ìgbà tí Timothy Adégòkè dé hotel, ìyàwó ẹ̀ ní pé òun pè dé time kan, ọkọ ẹ̀ sọ fún pé kó fòun sílẹ̀, pé òun fẹ́ sùn, wípé bí àtìgbà yẹn ni kinní kan ti ń ṣe tó fi sùn. Ó ṣàsọ̀rọ̀ yẹn bala bala. Gbogbo àwọn defence attorneys yẹn, bàbá, nǹkan tó wà dìde lórí ni pé kí màmá Adépèlé Òjó kàn da gbogbo case murder yẹn nù. Ó làwọn aráàlú tó ti ń sọ online wípé ẹ àwọn pé wọ́n ti outstruck case yẹn. Ìyẹn misinformation ni. It was a misinformation. Kí ni ẹ ti go viral? Àwọn wọ́n ti dẹjọ́ yẹn nù, pé kò sẹ́jọ́ kankan mọ́.
Pé wọ́n ti dẹjọ́ yẹn
Ibi tí information yẹn ti tó ti dàrú nìyẹn o.
Ẹ̀yin gbọ́ láàrin ìlú pé
Àwọn kan pè wá wọlé bá ṣe ń cover wípé àkọ́kọ́ wọ́n ti dájọ́ rú ní State High Court nílùú Òṣogbo. Kí ló ṣẹlẹ̀? Pé báwo ló ṣe lọ, pé so kò sí case kankan mọ́ fún àwọn family Timothy Adégòkè.
Ṣé wọ́n ṣe ń dẹjọ́ rú nìyẹn? Ṣé màmá sọ̀rọ̀ rárá ni?
Ẹ mọ̀ màmá ò sọ̀rọ̀.
Ṣé yàtọ̀
Ẹ mọ̀ báwọn kan wà tó ti plant.
Ẹ wò. Ràbílà làwà.
Bá mi.
Ẹ ní kú kékeré.
Alámà mi sà.
Ẹ wò, ṣe rí ntẹ́bí kọ́ rí sọ̀rọ̀ yìí, wàláì, Adédoyin gbìyànjú.
Try.
Ó lówó dẹ̀ lówó yẹn. Gbogbo ọ̀nà ní òun àtàwọn ẹmẹ̀wẹ̀ ń gbà láti rí i pé wọ́n conceal truth, wọ́n conceal fact, pé kó dodo má jáde. Ṣé wá rí fáwọn lọ́ọ̀yà ẹ̀, mo kí wọn o, ọ̀jọ̀gbọ́n ni wọ́n, onímọ̀ làwọn lawyers yẹn. Àmọ́ due to long experience wọn nínú iṣẹ́ òfin, fúnra wọn fúnra wọn mọ̀ lẹ́yìnkùlé ara wọn wípé àwọn ń tán Adédoyin ni. Ẹ gbọ́ mi yé?
Wọ́n mọ̀.
Wọ́n mọ̀ fúnra wọn pé èèrà tí ò lọ́mọ nínú làwọn hè nípa wípé àwọn file no case. Wọ́n mọ̀ pé èèrà tí ò lọ́mọ nínú ni. Láti Wednesday, ẹ rí àwọn lọ́ọ̀yà yìí míì ní ẹ rí wọn ní form míì. I think you understand.
Àmọ́ tí sọ.
Láti Wednesday, you will see changes in that court.
Agbára Ọlọ́run.
Ní agbára Ọlọ́run Ọba. Ẹ jẹ́ ká fojú lẹ́kọ̀ọ́, ká fetí sílẹ̀. Ẹ rí i pé ìròyìn ìró dùnú làwọn máa rí látijọ́ Wednesday, látọ̀dí 31st. Ẹ wọ́n pé wọ́n ní mo fẹ́ gbá research, ìdùnnú research tí mo gbá ni mò ń sọ fún yín. Ẹ rí pé a máa rí dùnú láti ọjọ́ Wednesday, torí pé yàtọ̀ máa wà nù kóòtù yẹn. Ṣe rí gbogbo eré bàbá sùwé táwọn ẹni ṣe kọjá, iṣẹ́ owó wọn náà ti wù.
Absolutely.
Tó bá gbowó lọ́wọ́ yàn, wọ́n gbọ́dọ̀ ṣiṣẹ́. Iṣẹ́ owó wọn náà ṣe o. Àṣà Oríyọmí á ní ṣúgà já, ṣúgà ti já fún wọn. Wọ́n mọ̀, àmọ́ tí wọ́n fẹ́ ṣe ni pé ọ̀gbẹ́ni àfi ká tẹ̀lé lọ́wọ́ ọ̀gbẹ́ni gan.
Ó wà lọ́wọ́ ẹ̀ pọ̀.
Kò sẹ́ni tí ò like. Kí lórúkọ mọ́tò tó máa ń ní net iwájú yẹn, tó máa ń rí báyìí, tíwájú ẹ̀ máa ń rí báyìí?
Kọ́ má dàbí ìpolówó.
Ọmọ àbí?
Kọ́ má dàbí ìpolówó.
Ẹ onídìí polówó.
Kọ́ má dàbí
Kò sẹ́ni tí irú mọ́tò yẹn òun kẹ̀kíní kan Escalade. Kẹ̀kíní kan Escalade.
Escalade.
Kí Escalade, ṣé mo gbà ẹ kó sẹ́ tẹ́ Escalade òun.
Ẹgbàá. Tó tún lọ́yẹ́ nú.
Ẹ tó tún lóye tó tẹ́. Ó níye mílíọ̀nù tí gbogbo lọ́ọ̀yà yẹn gbà bọ̀ ṣe wá yẹn. Ẹ wá ní kéèyàn stop rú ẹ.
Àwọn máa fagùn ni.
Kódà bóyá wà yẹn, no case tí wọ́n ní kán file yẹn, Tó bá wo náà lọ́ọ̀yà yẹn dáadáa, tó bá kan lẹ́nu wọn, wọn ò ṣàdúrà kí case yẹn ti parí báyìí, torí pa appearance wọn kọ̀ tó ní tó ń jẹ́ fún wọn. Ẹ wá ní kírú ẹ̀ stop. Ẹ jọ kọ́ọ̀lù tí wọ́n gbà lọ́wọ́lọ́wọ́ yìí lọ́wọ́ ẹni ṣèkàtọ̀ tó tẹsẹ̀ mọ́rìn tó ṣàfẹ́ fọwọ́ borọ́ lójú. Ẹ wọ, ẹ jẹ́ gbàgbé ẹ̀. Èmi ò bẹ̀rù, mi ò àsòdodo ní o. Yorùbá ní sàkàtà pàlà àṣìtọ́ ìtọ́ bá yí lẹ́nu ó ti dànù. Ntẹ́mìrí ni mò ń sọ yìí wípé gbogbo tó ń jẹ́ ogun no case, ọlọ́ba gbé kúò. Gbogbo tó ń jẹ́ no case kò sí inú ọ̀rọ̀ yẹn kóòtù o, kì í ṣàrẹ̀. Ẹ̀yin tẹ̀dẹ̀ ń gbé kiri pé wọ́n ti cancel ẹjọ́, wọ́n ti struck out case, wọ́n ti dẹjọ́ nù, wọ́n dá nǹkan ẹjọ́ ṣẹ̀fẹ̀ bẹ̀rẹ̀ ní pàápàá. Àṣà Gbénga Adébóyè, wọ́n lọ bá pé ẹni tó bá ń bájà yìí, ó mà ti ta gbogbo ilé ẹ̀, ó ti ta mọ́tò ẹ̀. Má jẹ́ ń tàn yóò níjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní, ìjà ṣẹ̀ bẹ̀rẹ̀ ní báyìí. Gbogbo tó ń ṣe yẹ, tẹ́ ẹ bá rí confidence Adédoyin ní court, tẹ́ ẹ bá rí confidence ẹ̀, ẹ mọ̀ pé wọ́n ti ń tàn ní kọ̀rọ̀ kan pé ọ̀gbẹ́ni, má worry, you are going no. Ọkọ̀ ẹ̀ balẹ̀ bàjẹ́. Ṣùgbọ́n ìjọ tó bá máa ródòdó, ìjọ yẹn díjọ́ kan lẹ́nu. Ṣẹ́ni ogun ẹ̀yin tẹ́ lọ bá ṣe press kiri, tẹ́ ń jókòó lórí social media, tẹ́ ń pa àwòrán tó wù yín, ẹ continue. Kò túrúkọ lára àwa tá à ń sọ̀rọ̀ o. Ẹ attack wa dáadáa. We did not even know you are existing. Ìtẹ́yìn ṣe yẹn ò lè, kò lè ta, kò lè ta létí aráyé, torí ẹ̀yin fẹ́ fi ọwọ́ borọ́ rójú ni. Àwa tú òdodo síta ni. Sódodo ló máa lékè ni àbírọ́ ló máa lékè? Ẹ̀jẹ̀ àjọ wò ó. Ẹ túbọ̀ lọ ṣe fídíò mi kẹ́ attack wa. Egun á ní àgbóǹdèmí àwọ ìyẹn tí ń bá gbà o. Àwọn ègùn aṣọ bẹ́ẹ̀, wọ́n á ní kò kúkú kàn mí. Ọlọ́run á ṣe dáadáa fún wa. Gbogbo ẹni tó bá ń ronú lórí case pé àwọn irọ́ ni, dáadáa ló wà ńbẹ̀ o. Inú ìwé tí bàbá mi kọ̀wé Aláwìyé, ẹ rí i pé dáadáa ló wà nínú ìwé Aláwìyé, ẹ dáadáa ló wà nínú Abidi. Very good and sharing news ní agbára Ọlọ́run Ọba. You will see changes on Wednesday. Ẹ máa rí yàtọ̀ ní ọjọ́ Wednesday tó ń bọ̀ yìí, inshallah. Ẹ kàn rí ni pé látọ̀dí 30th lọ, gbogbo apá tí wọ́n ń ga yẹn, ìyẹ́ wọn máa bẹ̀rẹ̀ sí ní bá wọn rí. Èyí gbogbo tó ń sọ yìí kò lè. Níjọ́ kìíní àná tí wọ́n halẹ̀ tẹ́rù bèmí náà, ah, mo àfẹ́ kódà kàkà léèyàn lè ṣe rẹ̀ léṣe jọ yẹn ni. Ní ìjọ́ tí mo gbọ́ tí lọ́ọ̀yà wọn kọ́kọ́ sọ pé ní agbára Ọlọ́run, next court, àwọn máa release àwọn márààrún, ẹnìkan ṣo tó ṣẹ̀ join gan tán ṣẹ̀ forúkọ ẹ̀ sí, which is Desola, ẹ̀yẹn gan náà, ìyẹn nìkan làwọn kan lè fọwọ́ sọ̀yà, àwọn máa release gbogbo àwọn tó kù. Nígbòdà ìdíjọ́ náà, kí náà bá bọ̀, ẹ̀rín wọn dìgbé ní straight, torí pé confidence Adédoyin fi ń bọ̀ ọjọ́ ẹ̀ pé lẹ́nìí èmi ti gba freedom. Ó kàn dé kóòtù ní lórí pé màmá pàlọ́ ẹnu dà. Gbogbo ẹ̀rí táwọn rò pẹ́ rí, ìyá yẹn ń yọ̀nà náà ẹ̀ fún wọn kọ̀ọ̀kan bá wọn yọ́lẹ̀ ni bí ẹni yọ egun kó nu ẹja náà pé tẹ́já bá léegun tó dẹ̀ jẹ́gun yẹn ṣọ̀bọ̀lọ̀ ṣọ̀bọ̀lọ̀ tó ṣe é yọ, èèyàn ara máa yọ kó kọ̀ọ̀kan. Gbòbáyá ló máa kẹja ọgbọ́n tó yọ yà jù sẹ́nu káló. Ìyá yẹn bá wọn yọ gbogbo ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ẹ̀rí eléyìí tó mú wa, irọ́ ni, hospital kan ló wà, ó wà lọ́gbà àwọn ọlọ́pàá. Eléyìí tó mú ẹrù ìwá tó lóun wà ní hospital gbà yẹn, ìyá yẹn yọ kó mbẹ. Nígbà tó yọ tán pátá, ìyá yẹn ní ìdájọ́ mi ni wípé kò sí tó ń jẹ́ bail. Gbogbo wọn dorí bolẹ̀ torí mo wà kóòtù jọ ẹ̀. Gbogbo wọn dorí bolẹ̀ ní báyìí síbi dock. Wọn dock gbogbo wọn ni wọ́n fún dorí bolẹ̀ ní pé ò gbọ́ ọwọ́ bá àwọn báyìí. Bí ti jọ Wednesday náà ṣe máa rí rèé o lágbára lọ, torí wọ́n ti fọkàn sí pé by Wednesday yẹn, iléyá ọmọ ọlọ́lẹ̀. Àmọ́ unfortunately, wọ́n á kàn torí pé ẹjọ́ sì ẹ̀ṣẹ̀ wà bẹ̀rẹ̀ gan ni níjọ́ Wednesday yẹn. Ẹ má worry, ẹja ẹ kú ojú lẹ́kọ̀ọ́, ẹ̀yin ẹ kú ojú lọ́nà ìsáfìtì lẹ́kọ̀ọ́ kẹ́ máa wò. Ẹ rí i pé bóyá bàbá gbàgede mọ̀ ń parọ́ ni o, bóyá à ń sòdodo. Mo tún fẹ́ bẹ̀ wá lẹ́ẹ̀kan sí gbogbo ẹ̀yàn ọmọ Nàìjíríà, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣe sùúrù fún bàbá Fẹ́mi Fálànà. Olóore wa ní bàbá yẹn o, wọ́n ń ṣe ọ̀tá wa o. Ẹni tí ò bá Ẹni tí ó bá gbọ́ tẹnu ẹ̀gà alẹ́gà pàtó o. Ẹni tí ó bá gbọ́ tẹnu àgà alẹ́gà pàtó. Wàláì, mo tó tún sọ, olóore wa ni bàbá yẹn, wọ́n ń ṣe ọ̀tá wa. Bàbá yẹn, ẹ̀yin náà bá ń gbá analysis ni ẹ máa pé Ọlọ́run dárí jẹnu. Bóyá àtẹ̀yàn bá ní clip á fi dí ẹnu ẹ̀ mú tí mo dẹ̀ sọ sí bàbá, Ọlọ́run dáríjì mi. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti bú bàbá yẹn, ẹ lọ máa tọrọ dáríjì ní kọ̀rọ̀. Gbogbo ẹnu ni mo fi sọ, ẹ lọ máa tọrọ dáríjì ní kọ̀rọ̀. Bàbá yìí ò ṣèyàn bẹ́ẹ̀ o. He has done more than enough. Mi ní sọ jù bẹ́ẹ̀ lọ, a gbà mí láyè kí n máa ṣàlàyé jù bẹ́ẹ̀ lọ, but he has done more than enough. Bákan náà tún ni pé níjọ́ Wednesday, bẹ́ẹ̀ bá rí yàtọ̀, pàápàá jùlọ nú àwọn lawyers tó máa jẹ́ defence counsel, ẹ má jẹ́ kó yà yín lẹ́nu. Èmi ò mẹ́ni tó ń bọ̀ o, mi ì sọ pé ẹnìkan ń bọ̀ o, àmọ́ bó bá dijọ́ Wednesday, bẹ́ẹ̀ bá rí yàtọ̀ nú àwọn appearances fún defence ẹ, fún prosecuting counsel, ẹ má jẹ́ kó yà yín lẹ́nu. Mi ní sọ jù bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n lẹ́ẹ̀kan sí, ẹ jọ̀ọ́, mo tún bẹ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ tó jọ̀ọ́, ẹ tó jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ̀yin ẹ ṣáà máa bú èmi, ẹ má bú bàbá Fálànà mọ́. Ẹ máa bú èmi, mi ló purọ́. Gbogbo bẹ́ẹ̀ ṣe bú mi sí comment ẹ, mo like ẹ. Gbogbo bẹ́ẹ̀ sọ pé mo defend bàbá yẹn ni mo like ẹ. Mo defend wọn torí tí mo rí ni mo sọ. The man has done more than enough. Ẹ jẹ́ ká fọkàn balẹ̀. Ẹni tó wá yọ ọmọ fún wa ní gbé wa lọ́mọ lọ lágbára Ọlọ́run. Ojú tẹ fi ń wò mí ò ní fọ́, etí tẹ sì fi gbọ́ mi ò ní di. Ṣé ẹ rí àwa ti sign ọ̀ǹtí tá a bá tó ní justice, àwọn ò ní yé sọ. A máa gbé ní tó ṣẹlẹ̀ wá, ṣùgbọ́n àní parọ́ ní agbára Ọlọ́run. Ẹ sábà pé tẹ́ ẹ bá gbọ́n BGI, ẹ mọ̀ pọ́ tẹ̀tí kìdí ní tá a bá rí àní sọ ọ́, tá a bá ródodo àní sọ jáde. Òdodo náà la máa sọ, torí pé òdodo ní gbé ní lékè láyọ̀ o.
Èmi ni aláìlúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede. Olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tá a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ẹ ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Oh, na na na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million. Oh, na na na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million. Oh, na na na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.